Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ á tún kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ wọn, nítorí Elédùmarè náà ló tún fún wa lórí ọ̀fẹ́ láti sùn lánàá tá a tún jí sí mọ́lẹ̀ rẹ̀ lówùúrọ̀ òní yìí. Kì í ṣe nípa agbára wa, kì í ṣe nípa wípé a mọ̀ ọ́n ṣe, kì í ṣe nítorí pé a gbàdúrà ní alẹ́ àná, kì í dẹ̀ ṣe nítorí pé a ò gbàdúrà ní alẹ́ àná la fi jí sí òwúrọ̀ òní yìí. Bí kò ṣe pé ohun Olódùmarè wípé ẹ ìwọ tún lọ jí kó tún lọ ṣe nǹkan míì ní tí wọ́n ń gbélé ayé ṣe láàárọ̀ òní yìí. Ẹlẹ́dùmarè ẹ̀ náà là ń dá gbogbo ọpẹ́ àti ìyìn padà fún lówùúrọ̀ òní yìí tó fẹ́mi àti lórí ọ̀fẹ́ láti tún máa rí ara wa ní orí ìkànnì BGI TV, ibi táwa ti dágbére fún yín lánàá ipa pàdé láyọ̀ àtàlàáfíà lónìí, tẹ́lẹ̀dùmarè tó sì jẹ́ kó di mímúṣẹ fún èmi àti yín tá tó pàdé ayọ̀ ní ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2024. Mo máa ń tẹnu mọ́ wípé ṣèyí tó ó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ, èyí tó o bá ṣe làórò yìí, ṣèyí tó ó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Ọ̀sẹ̀ àkọ́kọ́ òun náà ló ń lọ lóní wẹ́rẹ́dìwẹ́rẹ́ yìí. Òní ní ọjọ́ ìṣẹ́gun àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án ọdún 2024. Lágbára ṣe Èdùmàrè, Ọlọ́run yóò ṣẹ́gun òde, ṣẹ́gun wájú, ṣẹ́gun ẹ̀yìn, ṣẹ́gun fún wa láṣẹ Èdùmàrè. Ogun tó ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà, Ọlọ́run yóò ṣe gbogbo ẹ̀ láṣẹ wọlé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì BGI TV, adúpẹ́ adúpẹ́ pé òkun wa lòyìn lọ́gbẹ̀ẹ́ náà tẹ́ ń wò wá lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, adúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń wò wá ń bẹ̀. Lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ ṣeun tẹ́ ń wò wá níbẹ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22, ẹ ṣeun tẹ́ ń wò wá ń bẹ̀. Ẹ̀yin tí ó sì jẹ́ pé ẹ lè ṣàì má fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lórí kọ́mẹ̀ntì yín, tẹ́ bá fi kọ́mẹ̀ntì ránṣẹ́, adúpẹ́ tẹ́ máa ń wà lóòrèkóòrè ẹ̀, nítorí ẹ̀yin gangan báyìí ni èjìká tí ó wà ní apá wa tí ò jẹ́ ká sọ kó jábọ́ lọ́rùn wa, tí ò jẹ́ ká sọ orí dọ̀rọ̀ bí ní ọ̀nà wa. Adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ìdíta adé lò ní ìyá adé wẹ́rẹ́wẹ́rẹ́ bèjì alẹ́, adé kùtùkùtù bèjì òwúrọ̀, adé pápápá bèjì ìyálẹ̀ ta ìdíta adé àníkólókó márùkó, àníkólódò márìnà, àníkẹ́ máa mú iṣẹ́ ajé yín pọ̀n. Ṣùgbọ́n ohun tá a wá mú wá fún yín náà ni láti jẹ́ kẹ́ ẹ mọ bí nǹkan ṣe ń dé dúró sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ń tó da orílẹ̀‐èdè Nàìjíríà papọ̀ mọ́ àwọn orílẹ̀‐èdè kọ̀ọ̀kan, ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo àwọn ẹ̀yà gbogbo, pàápàá jùlọ ẹ̀yà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ náà là mú wá fún yín. Bẹ́ẹ̀ bá ti ń ṣiṣẹ́ náà, kẹ́ máa tún gbádùn ìròyìn tó ń lọ ní yàjó yàjó. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi rí lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni ní màjọ méjì mẹ́rin mi sí ẹ̀kọ́ kì í sì ní Ìṣọlá Akérèfín ní ṣọgbọ́n yín. Òun náà ló ti ń kì í káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn BGI TV Yorùbá. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa wípé àkọ́kọ́ bẹ̀ náà lákọ̀ọ́kọ́ fún yín ní kókó inú ìròyìn. Lẹ́yìn ìgbà tí a bá fún yín ní àwọn kókó tó ti súyọ nínú ìròyìn, òun náà ni a lọ sí orí pápá níbi tí a ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá, ohun tó tún ṣẹlẹ̀ ní gbogbo àwọn ẹ̀ka ti eré ìdárayá láàárọ̀ òní. A tún gbọ́ lẹ́yìn yẹn, a wá padà wá tá a máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ní òwúrọ̀ níyì. Ẹ má ṣàkúrò ń bẹ̀ o, ẹ wá ṣe nǹkan tí yóò dùn mọ́ mi nínú, ẹ bá mi ṣíà rẹ̀, ẹ pín kẹ̀jẹ́ kó délé, kẹ̀jẹ́ kó dóko, ẹ ṣíà rẹ̀ dáadáa. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín láwọn kókó tó ṣe nínú ìròyìn láàárọ̀ ní. Nínú ìwé ìròyìn This Day, orí Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, orí rẹ̀ mà ti sọ̀rọ̀ báyìí, nítorí pé lórí rẹ̀ òun náà ni wọ́n ṣe àtúnṣe kan o Níbi tí wọ́n ti ṣe àtúnṣe lórí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti sún sáà rẹ̀, wọ́n máa sún sáà rẹ̀ síwájú o, wípé sáà tí ó lò ní ọ́fíìsì gẹ́gẹ́ bí gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé wọ́n ti sún síwájú pé yóò tún lo ọjọ́ tó pẹ́ díẹ̀ sí. Nínú ìwé ìròyìn This Day náà ni ó gbé jáde ohun tó fà á tí wọ́n fi sún síwájú. Àgbọ̀n láàárọ̀ níyìí. Ìbẹ̀rù bójó bẹ́ẹ̀ sì rèé, ìpayà ó ti bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o, bí wọ́n ṣe kéde wípé ó ṣeé ṣe kí wọ́n máa ta jálẹ̀ epo pẹtiró kan ní owó tó tó 1,400 náírà ó lé ní náírà 5, ₦1,405. Ó ṣeé ṣe kó jẹ́ pé iye tí wọ́n máa máa ta jálẹ̀ epo kan náà ní. Ìbẹ̀rù dé bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwà ajá yín láyà. Ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn The Nation náà bákan náà, lórí ká fọkàn balẹ̀ yìí náà ní o, ká mú sùúrù. Ìkan lára àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó mà tún ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, ló kí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ló kí lẹ́yìn pé ẹ wo ọjọ́ ń bọ̀ lólúwa wí tó jẹ́ pé àwa tá à ń sọ̀rọ̀ bọ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà yìí, gbogbo apátápátá làwọn di choir master àti choir mistress tá a máa dá ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò ṣe dáadáa, àbà àbà ò ṣe dáadáa. Gbogbo àná là máa dání lóríṣiríṣi, nítorí pé nígbà tí yóò bá yá ní kò pẹ́ kò pẹ́, gbogbo ìpinnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni yóò padà so èso tó dáa fún wa. Ta lẹni tó sọ bẹ́ẹ̀? Ẹ ìgbà wo gan ló sọ bẹ́ẹ̀? Kí ló fà á tí bàbá ètò fi sọ bẹ́ẹ̀ tó tún ní pẹ̀lú gbogbo táwọn fojú winá rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì ní ká mú sùúrù lórí rẹ̀? Ìwé ìròyìn The Nation òun náà ni a ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn ní àárọ̀ níyìí. Ẹ jẹ́ gbóṣùbà káre fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀tọ̀ làwọn ikọ̀ agbésùmọ̀mí, ọ̀tọ̀ ni àwọn tó ń jẹ́ agbódegbà fún wọn o. Ọwọ́ ti bá àwọn 15, 15, tí wọ́n jẹ́ agbódegbà fún àwọn ikọ̀ agbésùmọ̀mí. Àwọn ni wọ́n ń kó nǹkan ìjà ogun lọ fún wọn, ló ń bá wọn oúnjẹ. Àṣírí wọn ti tú báyìí o. Ọwọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti bà wọ́n. Ìwé ìròyìn Punch ló gbìyànjú jáde láàárọ̀ níyìí. Bébí ṣe ń pa àwọn aráàlú, ẹ wá wo gómìnà ìpínlẹ̀ Kebbi, ó bá pín ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì Hilux 21 fún gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ebi sì ń pa aráàlú. Ìwé ìròyìn Daily Trust náà ló gbé jáde láàárọ̀ níyìí. Ó dá, Ọlọ́run ó ṣàánú. Ètò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn yẹn, ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́ o. Ẹgbẹ́ òṣèlú Labour Party ti ní ohun tó bá gbà báyìí làwọn ò fi kú o, nítorí pé àwọn ti dé pátápátá báyìí. Àwọn ṣetán o láti sókun ṣòkòtò wọn gírí láti rí wípé àwọn láàmì laka, bẹ́ẹ̀ sì rí àwọn jáwé olúborí nínú ètò ìdìbò tí yóò wáyé ní ìpínlẹ̀ Ògùn sí ipò alága. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà máa ti fojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fojú wa gbolẹ̀ ń gbọ̀ yẹ̀yẹ́ wa báyìí nígbà tó sì kó owó tùlùtùlù tí wọ́n owó tó tó 50 mílíọ̀nù dọ́là, $50 million, tí wọ́n sì lọ fi kó láti lọ dókòwò pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè China láti lè pèsè àwọn ẹ̀rọ mítà. Nígbà tó sì fi àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n mọ̀ nípa ilé tí wọ́n fi sílẹ̀, tí wọ́n wá lọ. Ẹ wo nínú ìwé ìròyìn Platform Times wọn náà láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìyẹn ní àárọ̀ òní yìí, bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe jẹ́ ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé ṣàkóso fún ọmọ orílẹ̀-èdè China. Àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti ní ẹni bá rí àwọn méjì yìí o, ẹni bá rí àwọn méjì yìí, àwọn máa dá onítọ̀hún lọ́lá. ₦20 million ló wà ńlẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò fún àwọn èèyàn fún tó bá rí àwọn èèyàn kan tí àwọn ọlọ́pàá ń wá o. Ta ló ń wá? Báwo lẹ ṣe fẹ́ rí wọn? ₦20 million wà nílẹ̀. Ẹ rí wọn báyìí, kẹfà wọ́n lẹ̀ fọwọ́ ọlọ́pàá, kẹ́sì gba ₦20 million yín. Ó jẹ́ cash lẹ́fẹ̀ẹ́, ẹ gbà. Ó sì jẹ́ transfer ni, ẹ gbà. Ìwé ìròyìn The Sun lọ́gbẹ̀ẹ́ jáde láàárọ̀ òníye. Àwọn kan ló ti dáná tí wọ́n sì ti kùnà òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti kéde wípé Wọ́n ti di ọ̀daràn tí wọ́n sì ti ń wá wọn, tó sì ní ẹnikẹ́ni tó bá rí wọn, àwọn yóò fún ní 20 mílíọ̀nù náírà. Àwọn ìròyìn tá a máa mú wá fún yín láàárọ̀ òní òun náà nìyẹn. Ẹ wò ó, ẹ mọ̀ kó ń bẹ, ṣáà máa bá wa pín kẹjẹ kó máa délé kó máa dóko. Ẹ já nìṣó lórí pápá ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí àwọn gbọ́ròyìn nípa ti eré ìdárayá kó tó di pé àwọn kúlẹ̀kúlẹ̀ ròyìn láàárọ̀ ní àwọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo tí ẹ bá ti ń lẹ́ǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùnbí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun láyọ̀ àti àlàáfíà. Àmàṣẹ́gun ọ̀tá ilé, àmàṣẹ́gun ọ̀tá òde, láṣọba mi aláwòrábí láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ láti orí pápá BGI TV ní abala tó kàn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ojú ni mí, omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ tí mo bá ti máa ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, à ń ṣe ìpalẹ̀mọ́ lọ́wọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìkan lórílẹ̀-èdè Rwanda, ẹlẹ́ẹ̀kejì náà lẹ́yìn láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic. Ní báyìí, àwọn ti yan àwọn èèyàn kan tó dàbí amúgbálẹ́gbẹ̀ẹ́ aṣiṣẹ́pọ̀, àwọn tí yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹni tí wọ́n fi jẹ akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí, ìyẹn Austin Eguavoen. Wọ́n ti yan ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá àgbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers, ìyẹn Fidelis Ilechukwu, òun ni orúkọ rẹ̀, ni wọ́n sì ti yan òun àti ẹnìkan tó jẹ́ Ṣẹ́gun Ògúnbọ́dẹ̀dé, ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars, ìyẹn Daniel Ògúnmọ́dẹ̀dé. Ọ̀nà ti yan àwọn méjèèjì wípé ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣe ìrànlọ́wọ́ fún Austin Eguavoen níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì èyí tí a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic àti Rwanda. Ní báyìí, ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ náà ní Ilechukwu, ó ti sọ di mímọ̀ pé ẹ wo, àǹfààní ńlá ló jẹ́ fún mi o láti rí i pé mo rí ìwé ìpè gbà láti wá máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá, ìyẹn igbákejì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ lọ́jọ́ Ajé àná wípé kì í ṣe mímọ̀ ṣe mi, ṣùgbọ́n bí mo ṣiṣẹ́ takuntakun sí, bí mo ṣe rí ọwọ́ mú láàrin àwọn ẹlẹgbẹ́ mi tí a jọ jẹ́ akọ́nimọ̀ọ́gbá ní ẹsẹ̀ kúkú ló jẹ́ kí n rí àǹfààní yìí láti wá ṣe iṣẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lásìkò yìí. Ẹni tó gúnlẹ̀ sí ìlú Uyo lọ́jọ́ Ajé àná, ó ti fi èròǹgbà ìdúpẹ́ yìí, ó ti fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí pé à ó ti ṣe oríire o débi tó dé dúró yìí lásìkò yìí. Ló fi dá wọn lóhùn pé kì í ṣe nípa mímọ̀ ṣe ni, àwọn nǹkan tóun náà ti ń ṣe bọ̀ láti ẹ̀yìn ló sún òun dé ibi tí òun dé lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje líìgì tí àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti fi òfin de àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ adarí ayò lórí pápá. Wọ́n ti fi òfin de wọ́n fún ìfẹsẹ̀wọnsẹ̀ méjì níbi ìdíje líìgì tí àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní adarí ayò àkọ́kọ́ tí ọ̀rọ̀ náà kàn ní Amamong Idogest Anthony tó wá láti ìpínlẹ̀ Akwa Ibom, nígbà tí ẹnì kejì rẹ̀ tí ń ṣe Blessing Nwika láti ìpínlẹ̀ Rivers. Àwọn méjèèjì yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé láti ìsinyìí lọ, wọn ní láǹfààní láti máa ṣe gẹ́gẹ́ bí ojúṣe wọn gẹ́gẹ́ bí adarí ayò níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà tó bá sọ̀rọ̀ nípa líìgì tí àwọn obìnrin. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná sí èní ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn méjèèjì yìí wọ́n kùnà láti ṣe ojúṣe wọn dójú àmì ni wọ́n fi fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ yìí. Eléyìí ni kí ó máa jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo àwọn adarí ayò mìíràn tí wọ́n bá sì ń bẹ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀.
Ó dìbò ó di agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lágbo ti àwọn obìnrin. Ẹ wò, ìdíje US Open ó ti kún fún oríṣiríṣi àwọn ìyanu tí àwa gan ò lérò pé ah, ṣé eléyìí lè ṣẹlẹ̀ báyìí? Ó ti wá ṣẹlẹ̀ lásìkò yìí o. Ǹjẹ́ rántí ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn Coco Gauff? Òun ni òun náà ti kúrò níbi ìdíje US Open lásìkò yìí. Ó ti wá darapọ̀ mọ́ àwọn ènìyàn tó jẹ́ wọ́n lórúkọ nínú ìdíje US Open. Coco Gauff òun ló pàdánù sọ́wọ́ Emma Navarro ní àná pẹ̀lú àmì ayò 6-3, 4-6, 6-3 ni ó fi pàdánù, láti rí pé òun náà kò lè láǹfààní láti tẹ̀síwájú mọ́ níbi ìdíje US Open èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ní báyìí wọ́n ní yóò máa lọ ṣe ìpalẹ̀mọ́ ìgbáradì fún Wimbledon èyí tí yóò máa wáyé ní oṣù tí ní ọdún tí ó ń bọ̀. Títí dìgbà náà á sì láǹfààní láti máa kópa níbi àwọn ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, Coco Gauff ti darapọ̀ mọ́ àwọn ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin tí wọ́n ti já kúrò níbi ìdíje US Open. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Casemiro. Ṣe rántí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Liverpool, ibi tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Ẹ̀ẹ́dẹ̀ wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn dáadáa, ẹ rí i pé Casemiro ló ṣokùnfà bí wọ́n ṣe jẹ góòlù méjì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa bu ẹnu àtẹ́lù tó fi mọ́ àwọn olólùfẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pé kí lélẹ́yìí gan, ẹ̀ bá ti ta dànù àgbàná lélẹ́yìí. Oríṣiríṣi ebú ni wọ́n fi ránṣẹ́ sí Casemiro látàrí ohun tó ṣe lọ́jọ́ àìkú Sunday yẹn. Eléyìí ló wá mú kí ìyàwó rẹ̀ ṣe àtìlẹ́yìn fún ọkọ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X, níbi tó ti kó gbogbo àwọn ife ẹ̀yẹ tí ọkọ rẹ̀ ti gbà, ìyẹn Casemiro, ó wá kó sórí ẹ̀rọ ayélujára social media abẹ́yẹfò Twitter X. Ó ní ẹ wò ó, ọkọ mi ni ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lásìkò yìí, pẹ̀lú gbogbo àwọn ife ẹ̀yẹ èyí tó ti gbà lóríṣiríṣi kó tó darapọ̀ mọ́ yín àti ìgbà tó darapọ̀ mọ́ yín. Eléyìí ni ìyàwó Casemiro, ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ Anna Marina, fi ṣe àtìlẹ́yìn fún ọkọ rẹ̀ látàrí ohun tó ń kojú lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United bí wọ́n ṣe bẹnu àtẹ́lù. Ṣùgbọ́n ìgbàgbọ́ sì wà wípé bóyá Erik ten Hag á sì ṣe bẹ́ẹ̀, á sì máa lo Casemiro àbí kò ní lò mọ́. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò já sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan, Luis Suarez. Ẹ rántí tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Barcelona, lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Òun ló ti sọ pé òun kò ṣe mọ́ o. Luis Suarez ló ti dágbére níbi tó ti na ọwọ́ rẹ̀ sókè fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀‐èdè Uruguay wípé ẹ wò ó, níbi tí mo máa bá dé rèé o, mi ní lè tẹ̀síwájú mọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí níbi tí wọ́n ti pe ìpàdé kan pẹ̀lú àwọn oníròyìn. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé lásìkò yìí mi ò ní lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uruguay, torí pé ọjọ́ orí mi kò tí lè sọ bóyá màá kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí ọdún 2027. Torí náà ẹ jẹ́ kí n máa lọ lásìkò yìí. Eléyìí ni Suarez fi dágbére fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀ lórílẹ̀-èdè Uruguay. Kí ẹ má gbàgbé o, góòlù tó pọ̀ tó níye lórí gan ló ti gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀. Tá a máa sọ̀rọ̀ nípa àwọn góòlù yìí, 79, 69 goals ló ti gbá wọlé káàkiri fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ lásìkò yìí. Ẹni ọdún 37, 37 years, òun ni Luis Suarez. Òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, mi ò ní gbàgbé ọjọ́ àkọ́kọ́ tí mo fẹsẹ̀ kan bọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè mi nínú oṣù kejì ọdún 2007, níbi tá a ti jáwé olúborí nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Colombia pẹ̀lú àmì ayò 3-2, 3-1. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi tọ́rọ̀ dídùn yìí. Ẹni tí ń ṣe Lewandowski ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìṣọwọ́ tí Hansi Flick ṣe ń gbá bọ́ọ̀lù tirẹ̀ lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ó yàtọ̀ sí ti Xavi o, bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, torí àtìgbà tó ti dé báyìí àti ń jáwé olúborí ni, yàtọ̀ sí èyí tí wọ́n fi nà wá níbi Joan Gamper Trophy. Ṣùgbọ́n lásìkò yìí àwọn ọmọ orílẹ̀-èdè Germany yìí, Hansi Flick, òun ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ọ̀dọ̀ Lewandowski. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen. Gbogbo yín tí ń retí ẹ̀ wípé bó ní ọ̀rọ̀ Victor Osimhen yóò yọrí sí. Mo ní ìròyìn ayọ̀ kan fún yín láàárọ̀ yìí látàrí bíi pé Victor Osimhen ni yóò máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lórílẹ̀‐èdè Turkey. Ẹ wò ó, ti lù ti fọ́n ti jó ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi kí káàbọ̀ ní orílẹ̀‐èdè Turkey lánàá tí wọ́n gbọ́ pé Victor Osimhen ó ń bọ̀ báyìí. Níbi tọ́rọ̀ wá dídò yìí, ó yóò máa ṣe gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ìlera rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lẹ́nìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní àná òde yìí. Ẹ wá gbọ́, ó sì láǹfààní láti mú àlá rẹ̀ wá sí ìmúṣẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o. Wọ́n ní àdéhùn yìí, ó ṣeé ṣe kí wọ́n gbégi dínà rẹ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀ láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tó bá wọn, ṣùgbọ́n lọ́wọ́ yìí, àdéhùn àyálò ọdún kan ni Victor Osimhen fi gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe dé dúró lásìkò yìí. Bó bá ṣe ń jẹ́ lórí ọ̀rọ̀ Victor Osimhen, màmá mú wá sí etí ìgbọ̀nyín látòrí pápá BGI TV. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ fẹ́ bá ọjọ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ojú ni mí ò ní kí n ṣàmù fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n, ẹ máa yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti orí pápá. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn eré ìdárayá títí òwúrọ̀ òní yìí, nítorí ẹ ti mọ̀ wípé bí àwa ti mọ̀ mú wá fún yín òun náà ni ẹ tẹ́ ti kọ́kọ́ jẹ gbádùn yẹn. Jẹ́ ká wá máa tẹ̀síwájú lórí àwọn ìròyìn tí a ti fún yín ní àwọn kókó rẹ̀ láàárọ̀ òní yìí, ká wá máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ bó ti tó àti bó ti yẹ. Wá nǹkan fìlẹ̀ kẹjájọ máa jẹ gbádùn rẹ̀ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Má gbàgbé o, kẹ́ bá wa pín ẹ̀jẹ̀ òdílé kẹjẹ òdòkọ. Nínú ìwé ìròyìn This Day, òun náà ni wọ́n máa fi ṣíde ètò láàárọ̀ òní yìí lẹ́ka tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí wọ́n ṣe sọ yìí pé ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Inspector of General of Police Káyọ̀dé Ẹgbẹ́tókun, òun náà ni wọ́n máa ti fà á sọ́wọ́ wájú. Kí ni wọ́n fà sọ́wọ́ wájú sáà tí yóò máa lò lórí àléfà gẹ́gẹ́ bí gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Òun náà ni orí mọ̀ bá ṣe o. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ní kò pẹ́ kò pẹ́ yìí, òun náà ni Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kì í ṣe pé bóyá òun lọ́bì o láti lè sọ pé kóun bá lè pẹ́ lórí àléfà tó ń wà gẹ́gẹ́ bí gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látàrí gbogbo àwọn ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ tó ti ń jẹyọ jáde lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ mọ̀ pé lẹ́nu mẹ́fà òun náà làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá nókun àtúnlè sọ pé ó fà, tó sì jẹ́ pé wọ́n fẹ́ ṣe àtúnṣe ti ètò òfin àlàkalẹ̀ tó ń ṣe ìṣàkóso àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wá gbọ́, orí tó bá kú máa dáde inú agogo ní nígbẹ́ ọ̀hún tó bá máa lòjì gbàlẹ̀kẹ̀ inú agogo rẹ̀ náà ní ń wà. Nígbà tí wọ́n ṣe àtúnṣe ètò òfin tó ń ṣe ìṣàkóso àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà títọ́dún 2020 tí wọ́n ṣe ní ọdún 2021 yìí, ó náà ló máa ti fún àwọn ọlọ́pàá ò ní orí ọ̀fẹ́ kan o. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ rí náà ni wọ́n sọ pé àsìkò tí wọ́n yóò máa fi ṣiṣẹ́ tí wọ́n máa fi gbé bọ̀, òun náà ni wọ́n lè ní àǹfààní àti lò tó ọdún 35 yẹn, 35 years in service, tí wọ́n máa fi sọ pé àwọn òjagun mọ́ àwọn gbébọn jùlẹ̀. Ṣùgbọ́n báyìí wọ́n tún ti fi ọdún 5 míì kún tí wọ́n fi gbébọn, tó ti fi wá fi di 40 ọdún lẹ́nu iṣẹ́, 40 years in service ni wọ́n ní àǹfààní láti lò báyìí, tí wọ́n sì sọ yìí pé títí di ìgbà tí olúwa rẹ̀ bá pé, tẹ́lẹ̀ rí ni wọ́n ti sọ pé ó dìgbà tí olúwa rẹ̀ bá pé 60 ọdún náà ni kò ní láǹfààní àti iṣẹ́ ọlọ́pàá mọ́. Ṣùgbọ́n báyìí o, wọ́n tún ti fi ọdún 5 míì wọ́n ti fi kún. Èyí náà ló fi fà á tí orí ọ̀fẹ́ fi wà á fún gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè jẹ́ kí sáà rẹ̀ Kó tẹ̀síwájú ju àsìkò tó jẹ́ kí ó lò lọ gẹ́gẹ́ bí gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bí wọ́n gbé sọ́tún tó gbé sósì láti bí ọjọ́ mélòó kan báyìí, wọ́n ti rí ibì kan gbé sí báyìí nítorí pẹ́rù bá kanlẹ̀ tó bá kan òkè, ibì kan náà là á gbé kà sí. Àwọn àgbà máa ní jìkà, ibì kan náà lèyìn òṣà gbé kà sí. Wọ́n ti gbé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, wọ́n ti gbé ka ibì kan nígbà tí wọ́n ti fẹnu kò báyìí. Wọ́n ti ṣe àtúnṣe lórí ètò òfin tó ń ṣe ìṣàkóso àwọn ọlọ́pàá. Kódà ẹni tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀yìn aṣòfin àgbà tẹ́lẹ̀ rí George Akume, ó náà bọ́wọ́ lò ó nígbà tí wọ́n ti fi ìwé ránṣẹ́ sí gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ẹ ó ti rí orí ọ̀fẹ́ gbà òun náà nìyẹn. Ẹ wọ nínú ìwé ìròyìn These Days, òun náà ni àti rí yẹn kà láàárọ̀ níyìí. Ìròyìn tí mo fẹ́ mú wá fún yín láàárọ̀ ní kì í ṣe pé bóyá mo fẹ́ fi já yín láyà bí bóyá mo fẹ́ fi kò yín ń pa pamọ́ra, ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni mo fẹ́ fi já yín tán pátápátá báyìí. Àjọ tó ń rí sí ìṣí epo, ìkó epo lọ kó epo bọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nigeria Downstream and Upstream Petroleum Industry, òun náà ni wọ́n mà ti sọ pé ilẹ̀ ti gbẹ o, ilẹ̀ rí ọmọ ọlọ́ọ̀lẹ̀ ẹnu ti gbẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo pẹtrol nígbà tí àwọn alágbàtà epo rọ̀bì, ìyẹn mákẹ́tà, tí wọ́n náà wà tọ́nà kàlébù sí àjọ NNPC wípé epo ń bẹ lọ́wọ́ wọn, wọ́n sì kó epo jáde. Àṣírí ti túbà pé kò sí epo kankan ní àgbà kankan mọ́. Ìyà tó ń máa gbé orílẹ̀-èdè Nàìjíríà òun náà là ń wò lọ́ọ̀kan yẹn tí ò tí di ọ̀nà má yẹ kí ìyàwó náà dé, kí ìyàwó náà kó máa jẹ wá. Nítorí ẹ̀ ni wọ́n ṣe sọ yìí pé àfàìmọ̀ o kí nǹkan míì máa ṣẹlẹ̀, nítorí pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ pé kò tẹ̀ sí agbára mọ́ láti fún wọn ní owó kankan tẹ́lẹ̀ rí tí wọ́n sọ pé wọ́n yọ owó ìnáwó orí epo pẹ̀tiró. Wọ́n yọ àwọn kan lóòótọ́, ṣùgbọ́n wọ́n yọ àwọn kan, wọ́n sì ń san. Ṣùgbọ́n nìsín àwọn kan tí wọ́n ò yọ tí wọ́n sì ń san, wọ́n ti ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò tẹ̀ ní agbára láti san owó kankan náà mọ́. Ilé náà ló fi mú kí NNPC kí wọ́n jẹ òbítíbitì owó, nítorí pé àwọn náà ni wọ́n gba epo lọ́wọ́ àwọn iléeṣẹ́ lórílẹ̀‐èdè míì tí wọ́n ń gbà. Nígbà tá a ní epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tá a ní lè fọpo tí a lè fọpo lórílẹ̀‐èdè wa, tí a lè ṣepo lórílẹ̀‐èdè wa, tá a ṣẹ̀ wá kó fọ́wọ́n èèyàn, tí a tún ṣẹ̀ máa wá rà, a tún wá ń rà á láwìn, a tún wá ń jẹ gbèsè. Ẹ̀ wá rí i pé ilẹ̀ rí ọmọ lọ́lẹ̀ lóòótọ́. Ní báyìí lánàá òde òní ní iṣẹ́ ìwádìí ọ̀hún náà ni ó gbé jáde nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, nígbà tí wọ́n tètè ké gbàjarè wípé àfàìmọ̀ kí NNPC máa wọ́ ọ̀nà àti yanjú gbèsè tó wà lọ́rùn wọn. Ọ̀nà wo ni wọ́n yóò gbà yanjú gbèsè tó wà lọ́rùn wọn? Nítorí ẹ̀rọ yìí sọ pé owó tó ti ń gbé epo pẹtiró dé orílẹ̀-èdè Nàìjíríà àti débi tí wọ́n máa yànnàná rẹ̀ tí wọ́n máa tà fún àwọn èèyàn, òun náà ló ti ń wọ 1,200 náírà, ₦1,200. Àfàìmọ̀ kọ́ máa wá sọ pé wọ́n kéde pé kí wọ́n máa ra, kí wọ́n máa ta epo jálá epo pẹtiró kan ní ẹgbẹ̀rún náírà kan, nígbà tí NNPC bá dẹ̀ ti ń ta epo pẹtiró ní ₦1,000. Ó yẹ kẹ́ ẹ mọ iye tí àwọn ilé epo alágbàtà epo tí wọ́n yóò láǹfààní àti máa ta. Ó ṣeé ṣe káwọn náà máa ta epo tí wọ́n ní 1,500 tàbí 1,400 tàbí jù bẹ́ẹ̀ lọ. Eléyìí náà ni ó fi mú ìbẹ̀rù bójó àti ìpayín kẹ̀kẹ́ báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìgbà tí wọ́n gbọ́ ìròyìn yìí. Èmi náà sọ fún ẹ̀yin aráàlú o, ẹ dákun torí Ọlọ́run, ẹ má yẹ kí ìbẹ̀rù yìí kí ó pò wá lọ́kàn rúru. Ká túbọ̀ máa tẹ̀síwájú àti gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà àti kí gbogbo àwọn ẹ̀ka tó kàn láti ṣe àtúnṣe gbogbo, kí wọ́n rí i pé wọ́n ṣe àtúnṣe eléyìí, nítorí pé gbogbo ẹ̀mí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, epo báyìí ló so ẹ̀mí wa ró. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, epo ló so ẹ̀mí wa ró. Bí epo yìí bá lè rọrùn, ẹ rí i pé ìrọ̀rùn bá dé bá ẹ̀mí oníkálukú wa. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí, òun náà ni aṣòfin àgbà kan nínú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tó ń ṣojú apá gúúsù Ẹ̀bọ̀nyì nípínlẹ̀ Ẹ̀bọ̀nyì lọ́hùn-ún yan Anthony Okoriri Ani, pẹ̀lú bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí nǹkan ò rọgbọ, tí ìlú lé, ẹ mọ́jà parọ́ tanra wa jẹ, tí ò sówó lóde. Aṣòfin àgbà yìí máa sọ ọ̀rọ̀ kan ẹ̀ ní kí láṣòfin àgbà yìí sọ. Wọ́n ní ká ní sórí pé ní kò pẹ́ kò pẹ́ nǹkan máa padà wá rọrùn. Létí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́hún ó ṣàánú wa, wọn gbọ́ pa wọn gbọ́ pò mọ́. Ṣùgbọ́n Ani ló sọ eléyìí pé bàbá ilé ní sùúrù fún ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà lórí àlééfà yìí, wípé wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, ọ̀bọ wọn làwọn ìrora rẹ̀ ní òjá mọ̀, wípé àwa fúnra wa báyìí náà ní abẹ́rẹ́ sí ní máa kọrin yìí tá a máa gbóṣùbà kárí fún wọn. Ani náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń lọ gbogbo àwọn ọmọ Orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí apá ibi tí ó ń ṣojú, wípé ká ní sùúrù fún gbogbo àwọn ìpinnu àlàkalẹ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ti là kálẹ̀, tí wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀, nítorí pé ní kò pẹ́ kò pẹ́ yìí àwọn ìpinnu yìí á ní yóò mú èròǹgbà àti ìgbésẹ̀ tó dáa jáde wá fún wa. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wo àsìkò yìí, níṣe ló dàbí ìgbà tí èèyàn ò bá ti ṣubọ́lẹ̀ tójò wá ń rọ̀, òjò tó ń pa àgbẹ̀ làwa ń wò wípé òjò ń pa wá, òtútù ń mú wa, a ò wò wípé ní kò pẹ́ kò pẹ́ iṣu máa ta bọ̀kùà bọ̀kùà, ìpè bá ẹ bá lè farada àsìkò òjò yìí, ìyẹn tó jò ń pa wá, tí gbogbo ẹ̀ ń pa wá, tẹ́bí ń pa wá mọ̀ yìí, wípé nígbà tí iṣu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó bá wá jìnnà tán tí ó ta bọ̀kùà bọ̀kùà tó oníkálukú wa pátápátá báyìí, á jẹ sísun, á jẹ bíbọ̀, á jẹ sísè, kódà á tún gún ìyẹn nínú rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ń ṣiṣọ́ lójú eléyìí nígbà tó wà ní ìjọba ìbílẹ̀ Onitsha ní ìpínlẹ̀ Ebonyi ọ̀hún náà. Níbẹ̀ ló ti ń pín àwọn àpò ajílẹ̀ tó tó 1,000 àpò, 1,000 bag, fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ níbẹ̀, tó tún pín ọ̀kadà alùpùpù fún àwọn ọ̀dọ́ tó tó 75, 65. Nígbà tí aṣòfin àgbáyé tí òun sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló yànnàná rẹ̀ pé ẹ wo, kì í ṣe pé òun kọ̀ déédé gbé ìgbésẹ̀ lórí eléyìí. Ó ní ẹ wo lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tá a wo bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà bó ti dàgbò tó ti bàjẹ́ tán pátápátá, nǹkan kan ṣo tí a lè fi tún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà tá a lè fi tún ṣe, òun náà ni kí a fi ètò ọ̀gbìn ká fi tún ṣe. Ó ní ọ̀nà wo ni a wá fi ran ètò ọ̀gbìn lọ́wọ́? Ó náà ní láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ajílẹ̀ kó wà fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀, kí wọ́n lè láǹfààní àti lè máa gbin èrè oko wọn, kí èrè oko wọn kó lè máa ta bọ̀kùà bọ̀kùà láì ní wọn lára. Ó tún ní ẹ̀wọ́ ọ̀kadà tí mo fún àwọn ọ̀dọ́ yìí, kì í ṣe pé bóyá òun kọ̀ déédéé fún wọn, nítorí pé ìjọba ìbílẹ̀ yìí òun rí i pé ojúnà àti dé àwọn agbègbè yìí ó jẹ́ ojúnà tí ò dá sí jẹ́ àwọn ojú ọ̀nà tí ò tí ì lajú púpọ̀ tí àwọn ọlọ́kọ̀ ò lè dé. Ọ̀kadà yìí yóò sì jẹ́ bí ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú ọ̀hún náà ló fi mú láti gbé ìgbésẹ̀ yìí. Ó tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ṣùgbọ́n o, pẹ̀lú gbogbo eléyìí, àfi kí gbogbo àwọn aráàlú kárí wípé a ṣàtìlẹ́yìn, a ò sọ̀rọ̀ àlùfàǹṣá sí, kárí wípé a ní sùúrù fún ààrẹ tí ń bẹ lórí àlééfà, wípé ní kò pẹ́pẹ́ àdá. Àwa náà nígbàgbọ́ pé àdá, ṣùgbọ́n ìrètí pípẹ́ ó máa ń sọkàn láàárẹ̀ ni. Bí ìrètí bá lọ pẹ́ jù, bólúwa rẹ̀ bá jẹ́ àpọ́stù gan tàbí kó jẹ́ bóyá bí olùṣọ́ àgùntàn, òun ló máa ń sọ àwọn olùṣọ́ àgùntàn sí nǹkan míì tí ó dá. Kọ́lọ́run kó dákun kó wọ ọjọ́ òní, ọjọ́ òní ti ṣe ọjọ́ kẹta, kó dákun kó wò pé nǹkan mẹ́ta tí ò ṣe pín sọ́nà méjì méjì ń da kọ́lọ́run kó dákun kó wò ó ṣe inú àánú rẹ̀ kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn ikọ̀ Boko Haram wọ́n mà tún rọ́wọ́ tó àwọn ọmọ amòòkùnṣìkà oníwà bàjẹ́ èèyàn búburú kan ò nígbà tó jẹ́ pé wọ́n jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram. Ọwọ́ ti bà wọ́n báyìí o. Wọ́n máa sọ pé àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n tún pawọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ ọmọ ogun míì ni wọ́n ti rí ọwọ́ tó àwọn tó kéré jù àwọn èèyàn 15, ìyẹn 15, tí wọ́n máa ń kó àwọn ìbọn, nǹkan ìjà ogun olóró lọ fún àwọn agbésùmọ̀mí tí wọ́n wà ní agbègbè Taraba, Kaduna àti Yobe. Àwọn ní dealer, supplier of gun pẹ̀lú àwọn oríṣiríṣi bọ́ǹbù. Àṣírí wọn tí wọ́n ní ọwọ́ tó àwọn afurasí ọ̀hún náà ní òwúrọ̀ àná òde òní yìí nígbà tí wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá tí wọ́n pa ìkan lára àwọn ọlọ́pàá tó jẹ́ Inspector Eze àti fìjìláńtẹ́ kan ní ìpínlẹ̀ Sokoto lásìkò ìkọlùkọgbà náà ní Taraba, Kaduna àti Yobe. Òun náà ni ọwọ́ bà wọ́n níbi tí wọ́n ti ń lọ gba owó níbi àwọn tí wọ́n máa ń fi owó ra, tó máa ń fi owó ta owó, ìyẹn ní POS machine. Níbẹ̀ náà ni ọwọ́ ti bà wọ́n gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ó jáde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X wọn lọ́jọ́ ajé Monday ni wọ́n sọ yìí pé ọwọ́ bà àwọn márùn-ún afurasí ní ìpínlẹ̀ Taraba. Ìpínlẹ̀ Taraba ni wọ́n ti mú àwọn márùn-ún tí wọ́n sì sọ pé wọ́n rí àwọn ìbọn AK-47 mẹ́ta. Ìbọn AK-47 náà wá di tọ́nà fúnka tó sì sọ pé ìbọn yìí ó wọ́n gan. Òun náà ló wá di tọ́nà fúnka lẹ́ báyìí.
Ìbọn AK-47 wọ́n rí gbà lọ́wọ́ wọn àti àwọn ìbọn ìléwọ́ bíi méjì kan àti ìbọn olójú kan tẹnu rẹ̀ wọ́n gùn, wọ́n rí méjì náà wọ́n rí gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n tún rí àwọn ìbọn kéékèèké méjì náà wọ́n rí gbà lọ́wọ́ wọn lásìkò ìkọlù kọgbà wọn náà. Lẹ́yìn ìgbà tí wọ́n rí àwọn márùn-ún yìí tí wọ́n rí wọn mú ni wọ́n tún padà rí àwọn 10 míì tí wọ́n dí wọn mú nígbà tí wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ pé báyìí wọ́n ti ń ṣẹ́jú pàpàpọ̀ tí níwájú ọ̀dọ̀ wọn ọmọ ogun, tí wọ́n sì sọ pé iṣẹ́ ìwádìí ló ti ń lọ dáadáa lórí wọn láti lè mọ àwọn èèyàn tí wọ́n ń jíṣẹ́ fún, tó jẹ́ pé àwọn tí wọ́n máa ń lọ kó àwọn ìbọn wọn tí wọ́n máa ń lọ kó fún, wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀ kí wọ́n lè yọ sí wọn gbúà, kí wọ́n sì rọ́wọ́ tó àwọn ikọ̀ agbésùmọ̀mí ọ̀hún náà. Àìmọ̀ bí abára wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kan wà tó jẹ́ wípé àwọn fẹ́lẹ́ bonú tí ò járí kan aṣebi òun náà ni wọ́n. Iṣẹ́ táwọn yàn láyà kan pariwo wípé àwọn agbésùmọ̀mí, àwọn agbésùmọ̀mí, àwọn tí wọ́n fún àwọn agbésùmọ̀mí lọ́wọ́ tí wọ́n jẹ́ alámì wọn, àwọn gbogbo náà lájọ ń jẹ, lájọ mu, lájọ ń tọwọ́ bọ inú àpò kan náà. Kódà wọ́n jẹ́ àwọn ìyá wa táwọn agbóhùn tẹ̀ ẹ̀ mọ́, ṣùgbọ́n tó jẹ́ pé àtijẹ àtimu náà ló sún wọn sí irú nǹkan bẹ́ẹ̀ tí wọ́n sì fi ń gbẹ̀mí lẹ́nu àwa aráàlú. Ẹ wọ ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bá padà dé kí wàá máa mú ìròyìn tó kù ní yàjóyàjó à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ yẹ wọn kì í káwọ̀ látọ̀dọ̀ kábíyèsí. Látọ̀dọ̀ kábíyèsí ọ̀nà ló mọ̀ mú mi wọ ìròyìn tí ó mú mi tẹkọ̀ létí lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Kebbi nínú ìwé ìròyìn Daily Trust, níbi tí ebi ń pa wá, ọlọ́ṣẹ́ ń kiri, inú làáfọ̀ ká tó di pé àfọ̀ṣọ. Ẹ wo gómìnà yìí dáadáa, gómìnà ìpínlẹ̀ Kebbi òun náà lélẹ́yìí. Láàrin bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, gómìnà yìí sì kó bìtìbìtì owó, sì lọ ra ọkọ̀ bọ̀gìnì Hilux. Ẹ̀ àmọ́ ìtàn ta Hilux báyìí, ọkọ̀ bọ̀gìnì Hilux tí yóò tó 21, ó sì bẹ̀rẹ̀ sí ní pín fún àwọn alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹjá wo inú ìwé ìròyìn Daily Trust káwọn tí gómìnà yìí rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Kebbi, ìyẹn gómìnà Nasiru Idris, òun náà ni wọ́n ní ó ti fún àwọn alága ìjọba ìbílẹ̀ 21 tí wọ́n ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ ọ̀hún náà ní ọkọ̀ bọ̀gìnì Hilux 21, tó sì fún wọn ní tó fi kọ́kọ́rọ́ ọ̀hún lé wọn lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan lásìkò ìgbà tí wọ́n ṣe ayẹyẹ ìbúra fún wọn ní ìpínlẹ̀ ọ̀hún náà. Gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, òun náà ni ó fa àwọn kọ́kọ́rọ́ ọ̀hún náà ló fà wọ́n lé wọn lọ́wọ́, nítorí pé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ṣe ti dìbò yàn wọ́n, gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n dìbò yàn yìí, òun náà ni orí bá ṣe tó jẹ́ pé wọ́n wá láti inú ẹgbẹ́ òṣèlú APC. Lásìkò ìgbà tí wọ́n ṣe ìbúra ọ̀hún náà ní ọjọ́ ajé Monde àná ní ilé ìgbé gómìnà tí ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún náà, tí ń bẹ ní olúùlú ìpínlẹ̀ ọ̀hún yẹn ní Birnin Kebbi, nígbà tí ó ń fa àwọn ọkọ̀ ọ̀hún náà tó ń fà á lé wọn lọ́wọ́ náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé yóò burú jáì ó tí a bá ní àwọn alága ìjọba ìbílẹ̀ ní ìlú tó sì wá jẹ́ pé wọ́n wá káàkiri pẹ̀lú ẹsẹ̀ tàbí wọ́n lọ wọ ọkọ̀ tí wọ́n ní ọkọ̀ tí wọ́n yóò wọ̀, èpè ìdí nìyí tí ìṣàkóso tí òfin ní fa ìgbà irú ìwọ̀ síbẹ̀ táwọn fi fa irú ọkọ̀ bọ̀gìnì táwọn fi fà á lé wọn lọ́wọ́. Ó fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọkọ̀ yìí yóò fún wọn ní àǹfààní láti lè rí i pé wọ́n ń tojúbọ gbogbo àwọn ibi tó jẹ́ kí wọ́n tojúbọ láti lè gbé iṣẹ́ wọn jáde bó ti tọ́ àti bó ti yẹ, láti lè rìn bó ti tọ́ àti bó ti yẹ lásìkò ìgbà tí wọ́n ń ṣe ìbúra yìí ní ibi tí gómìnà náà tí ó wà nínú níbẹ̀ náà ló sọ pé inú òun dùn gidigidi gan tó jẹ́ pé gbogbo wọn tó jáwé olúborí náà ló wà nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó tún wá sọ fún wọn nínú ọ̀rọ̀ pé ẹ wo ọlá bàtà ní mòdò sọlọ àbọ̀bọ̀ ọmọ náà ní mọ̀mọ́yàn tí ìbá ń ṣe pé òun náà ṣe dáadáa ní ìpínlẹ̀ ọ̀hún náà wípé gbogbo ìwà tó dáa tóun ti fi rokólẹ̀ fún ẹ̀yin alága ìjọba ìbílẹ̀ yìí náà ni ó jẹ́ kí ẹ jáwé olúborí o, nítorí ìwà tó dáa tí òun wù. Ó bá ti rọ gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ ọ̀hún náà wípé kí wọ́n gbájúmọ́ ìdàgbàsókè, ohun tí yóò mú ìdàgbàsókè bá gbogbo àwọn agbègbè wọn. Bẹ́ẹ̀ náà ni ó ń rọ gbogbo àwọn tí wọ́n wà ní ìgbèríko gbogbo náà láti má bẹ̀rù, kí wọ́n sì ní ìgbàgbọ́ nínú wọn wípé wọn yóò ṣiṣẹ́ wọn dójú àmì báyìí. Ẹ wò ó, gàdàgbà gàdàgbà náà ni ìròyìn lè náà ló gbé jáde pé ebi ń paráàlú, gómìnà ìpínlẹ̀ Kebbi ló kó owó tùlùtùlù lọ ra ọkọ̀ bọ̀gìnì Hilux 21 tó sì fa kọ́kọ́rọ́ tó pin lé àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣẹ̀yàn lọ́wọ́ nítorí wípé kí wọ́n bá lè ṣiṣẹ́ wọn àti pé nítorí wọ́n ṣẹ̀ dìbò yàn wọ́n lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Daily Trust ní kẹ́ ẹ̀ mú kẹ́ ẹ̀ náà gba balance rẹ̀ síwájú. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní náà bákan náà, lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ kò ṣèjọba ìbílẹ̀, mo ṣàmọ̀ pé gbogbo ohun tó ń rùn ńlẹ̀ yóò tó tán nígbà tí ó bá máa fi di ìparí ọdún yìí. Ní ìpínlẹ̀ Ògùn, ẹgbẹ́ òṣèlú Labour Party wọ́n náà wọ́n ti jí o, àwọn ò sùn mọ́, kódà àwọn ò wọ sílípàsì sálúbàtà eléyìí tó ní bọ́ọ̀kù lẹ́yìn òun náà làwọn wọ̀ o. Bó bá jẹ́ káwọn gbé bọ́ọ̀dì, àwọn gbé bọ́ọ̀dì, bó bá jẹ́ káwọn sáré, àwọn sáré o, nítorí pé àwọn ṣetán láti fún ní gbogbo ohun tí ó bá gbà. Ìwé ìròyìn Platform Times náà ló gbé jáde láàárọ̀ òní yìí níbi tí ẹgbẹ́ òṣèlú Labour Party ti ń sọ pé oríṣiríṣi ọgbọ́n náà ni àwọn náà ti ń gbé kalẹ̀ láti lè rí wípé ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ògùn sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yìí, òun náà ni àwọn náà kópa ribiribi táwọn sì làmìlaka táwọn jáwé olúborí níbẹ̀. Ibẹ̀ náà ni wọ́n ti ń pe eléyìí nínú ìpàdé àwọn ọ̀tọ̀kùlùlù nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n ti ń ṣiṣọ́ lójú rẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n gbé jáde láti inú ìpàdé tí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà tí wọ́n ṣe nílùú Abẹ́òkúta ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni wọ́n sọ pé àwọn àgbààgbà láti apá gúúsù ìwọ̀ oòrùn ní ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n wà bẹ́ẹ̀. Níbẹ̀ ni wọ́n ti ń bẹnu àtẹ́lu ìṣèjọba tí ń bẹ lórí àléfà láti òkè. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń bẹ lókè àtàwọn tí wọ́n ń bẹ ní ìpínlẹ̀ wípé gbogbo pátápátá báyìí ni wọ́n ti já àwọn aráàlú ni wọ́n ti já wọn kulẹ̀ o, nítorí pé látòrí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ní gbogbo ìlérí tí wọ́n ti ṣe ló ti ṣáàkì tí wọ́n sì mú ìlérí tí wọ́n ṣe tí wọ́n mú ṣe, wípé àwọn wá ṣe táwọn ò lè káwọ́ bọ́ta káwọn máa wò. Nítorí ẹ̀ làwọn ṣe wí wípé kí ẹgbẹ́ òṣèlú Labour Party kò jẹ́ ẹgbẹ́ òṣèlú tí àwọn ènìyàn tí wọ́n lè yà wọnú rẹ̀ bí ẹgbẹ́ òṣèlú APC tí ó ń léwájú yìí tó ti yẹ̀ wọ́n gbálẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party làwọn náà ti dúró láti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọlé sínú ẹgbẹ́ wọn láti lè rí pé àwọn náà ti ṣetán báyìí. Nínú ẹgbẹ́ wọn náà ni wọ́n sọ pé àwọn ṣèlérí o láti lè rí wípé àwọn kópa ribiribi nínú ètò ìdìbò tí ò wáyé yìí náà ló ń tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé báwọn ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí, àwọn fẹ́ bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ báyìí tá a ti ń mọ̀lẹ̀ jẹ. Nítorí èlò ṣe jẹ́ wípé láti ibi ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ yìí, òun náà ni àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ láti lè rí pé àwọn mú lòkúkúdùn dáradára láti lè rí pé àwọn jáwé olúborí. Ó ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ ló tún ti ń sọ̀rọ̀ kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n fẹ́ díje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún náà wípé kí gbogbo wọn kọ́ máa bójú wọn jẹ́, kí wọ́n sì rí wípé wọ́n kópa ribiribi, wọ́n sì rí pé àwọn jáwé olúborí. Ìwé ìròyìn Platform Times ló gbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Ẹ wo ìwé ìròyìn Platform Times náà bákan náà, wọ́n mà ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti jẹjú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fọwọ́ rọ́ wa tì sẹ́yìn. Ayé àtijọ́ ni pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì pẹ̀lú ìdí tó papọ̀ àti ìdí tí ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ bí tọ́ ọmọ èèyàn báyìí. Òun ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lọ kó lẹ̀kẹ̀ síbi ọmọ ọlọ́mọ báyìí o. Wọ́n ti tọwọ́ bọ owó tó tó $500 mílíọ̀nù, $500 million, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsọyípọ̀ láàrin iléeṣẹ́ orílẹ̀-èdè China mẹ́ta kan Tí yóò máa kó àwọn mítà ìpèsè iná mọ̀nàmọ́ná eléyìí tí yóò tó mílíọ̀nù 1.4 tí yóò máa kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìfẹnukò yìí nínú ìwé tí wọ́n jọ tọwọ́ bọ̀ náà ni wọ́n tọwọ́ bọ̀ pẹ̀lú iléeṣẹ́ tó ń rí sí ìpín iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Transmission Company of Nigeria, TCN. Òun náà ni wọ́n sọ pé owó ọ̀hún náà ni àtúntì lọ torí bọ̀ nǹkan míì báyìí. Ó ní báǹkì àgbáyé, World Bank, náà ni wọn yóò mọ gbìyànjú àti ràn wá lọ́wọ́ tí wọ́n yóò sì máa díwọ́ lórí àwọn owó ilé ọ̀hún náà díẹ̀díẹ̀. Wọ́n ní eléyìí náà ló wà látara ìgbìyànjú àti ipa tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé láti lè rí wípé ètò ìpèsè iná mọ̀nàmọ́ná padà bọ̀ sípò pẹ̀lú bí wọ́n ṣe tọwọ́ bọ̀ ìwé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ kan tí ó ń jẹ́ Ningbo Sansi Medical and Electrical Company àti Ningbo Sansi Smart Electric Company tí wọ́n tọwọ́ bọ̀ ìwé àdéhùn pẹ̀lú wọn. Wọ́n ní àwọn náà yóò máa kó àwọn mítà eléyìí tí ó lé ní mílíọ̀nù 1 tí wọ́n yóò máa kó wá. Wọ́n ní iṣẹ́ àkànṣe yìí náà ní báńkì àgbáyé ni wọ́n pẹ̀lú tí wọ́n ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ìgbésẹ̀ Investment Project Fund Finance tí wọ́n pè ní IPF. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ TCN lórílẹ̀‐èdè wa Nàìjíríà, onímọ̀ ẹ̀rọ Sule Ahmed Abdulaziz, eléyìí tí wọ́n ti ẹni tó jẹ́ ẹ̀kan lára àwọn adarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpèsè iná nínú iléeṣẹ́ ọ̀hún náà, onímọ̀ ẹ̀rọ Àjíbóyè Olúwàgbénga tó ń ṣojú rẹ̀ náà ni wọ́n pẹ̀lú tọwọ́ bọ ìwé àdéhùn náà. Iṣẹ́ ìwádìí sì fi hàn dáadáa wípé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ohun tí wọ́n kówó lọ sí orílẹ̀‐èdè China yìí tí wọ́n lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ orílẹ̀‐èdè China yìí wípé wọ́n lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwa fúnra ra wa, àwọn èèyàn lásán ti bí èèyàn rere jẹ́. Ìwé ìròyìn The Sun láàárọ̀ òní ìyẹn jẹ́ kí n mú yẹn kí n kúrò ní àpàbẹ kí n mélèé kí n fi káàdì ẹ̀ nílẹ̀ láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní yìí, àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti kéde Britain Andrew Wynne tí gbogbo èèyàn mọ̀ sí Andrew Profik, wọ́n mà ti kéde rẹ̀ o gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá o, àti ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan létí orúkọ rẹ̀ ń jẹ́ Lucky Obiyan. Òun ni wọ́n sọ pé wọ́n ń wá o nítorí wípé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba. Ìwà àbàjẹ́ tí wọ́n ń sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ń wù, tí wọ́n sì ń pè fún wípé kí wọ́n gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n yọ kúrò lórí oyè, kí wọ́n yọ kúrò lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìwà tí ò bófin mu, wọ́n ti kùnà sí òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹnikẹ́ni tó bá bá wọn rí àwọn méjèèjì yóò ẹ máa bọ̀ kẹ́ ẹ mú wọn wá tàbí kẹ́ ẹ sọ fún wa kẹ́ ẹ sì gba owó tó tó ₦20 million. Owó yẹn tóbi lẹ́nu mi ni wọ́n ṣe farabalẹ̀ pé ẹ gbowó tó tó ₦20 million. Wọ́n sì sọ lójú eléyìí lórí ìròyìn tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n gbé jáde nígbà tí wọ́n nà kálébù sí ìkan lára àwọn ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó àti ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tí wọ́n sọ wípé wọ́n ń gbé ìgbésẹ̀ kan láti bá ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n láti bàjẹ́ àti láti dàbàrú rẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ̀yàn Olúmúyìwá Adéjọbí, òun náà ló ṣiṣọ́ lójú èlé nínú ìròyìn tí ó gbé jáde nílùú Àbújá nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, tó sọ pé ṣẹ́rí Wáìnì yìí, òun náà ni ó gba ilé kan tí wọ́n ń pè ní Labour House níbi tí ó ti ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ kan lọ́nà tí yóò bá òfin mu. Adéjọbí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọlọ́pàá òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí gbogbo ìgbésẹ̀ àti gbogbo bí ó ṣe lọ ara rẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bó ṣe ti bẹ̀rẹ̀ sí ní tako ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ètò táwọn ń lò lórílẹ̀-èdè Nàìjíríà yìí, pé báyìí àwọn sì ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí àwọn wá pẹ̀lú ẹni tí ó kọ́ wọ́n ní pẹ̀lú rẹ̀ yún Lucky yìí Òbíyàn. Báyìí àwọn tí ń wá wọn o, ẹ̀gbọ́n wọn bá rí wọn, àwọn fẹ́ fi ọwọ́ òfin gbé àwọn méjèèjì wọ̀nyí náà ni o. Ẹni bá bá wa rí àwọn méjèèjì yóò gba ₦20 mílíọ̀nù, ₦20 million lọ́fẹ̀ẹ́ lófò. Ayé àtijọ́ òun náà ní kábíyèsí máa ní àádálé òun sí méjì, àádọ́nù òun sí méjì.
Àmọ́ báyìí, ọlọ́pàá ti dá ọlé rẹ̀, dá ọ̀nà rẹ̀ sí méjì wípé ẹni bá rí àwọn méjèèjì tí wọ́n báyìí yóò gba ₦20 million ṣáńgílété, yóò sì máa bá tiẹ̀ lọ. Lónítọ̀hún bá rí ló bá di ọlọ́lá, ló di ọlọ́rọ̀ ní látara wípé orí àwọn èèyàn kan. Ẹ wo ìròyìn yẹn náà ní màá fi káàdì ìròyìn lẹ̀ ní òwúrọ̀ ní ìyọ́pẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tájọ jẹ ìgbádùn ìròyìn tòwúrọ̀ ní lórí ìkànnì BGI TV Yorùbá títí di ọ̀la tá a tún máa pàdé láṣẹ Elédùmarè. Àníwá ọ̀rá wa tì, wọn ò ní dáwọ́ ránsọ̀mù fún wa, àwa náà ò ní dáwọ́ ránsọ̀mù fún yàn, wọn ò ní jí wa gbé, wọn ò ní jẹ́ni tó súnmọ́ wa náà gbé. Ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí kó wa wá. Gbogbo bá a ti ń jáde, tá à ń lọ, tá à ń bọ̀, a máa padà wọlé láyọ̀ àti àlàáfíà títí dìgbà tá a máa fi pàdé. Olómi ọgbọ́n ló ń sọ wípé òní àsàn wá sí rere. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.